Ẹ wo, mo ní kí n sáré kí wa kú àmójúbà oṣù tuntun. Lágbára Ọlọ́run, oṣù yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sáìkú, eléyìí tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Òjòjò wa ní ṣòwò kó má bá wọn nájà, kókókó báyìí lára ọ̀tá le. Lágbára Ọlọ́run Ọba, àtèmi àtẹ̀yin, a ní ṣòjòjò. Bẹ́ẹ̀ àìsàn ò ní ṣe wá. Ẹ wo, ìjì ò ní jà lóko kó pará ilé, bẹ́ẹ̀ àjà ò ní jìn lọ́ọ̀dẹ̀ kó pèrò ọ̀nà. Lágbára Ọlọ́run, ibi ò ní súnmọ́ èmi àti yín o. Bíbí bá ń lọ wájú, a ní bá. Bíbí bá ń bọ̀ lẹ́yìn, kò ní bá wa lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni ìjì ò ní jà títí kó ṣe bẹ́ẹ̀ dominú àgbọn nù. Kò sí bó ṣe wù kógun ó le tó, kò ní borí èmi àti yín lágbára Ọlọ́run. Ààrò báyìí wá ní rẹ́yìn àsunsunjẹ, bẹ́ẹ̀ ààrò ò ní rẹ́yìn iná. Lágbára Ọlọ́run, àwa la rẹ́yìn ọdún yìí o. Ọdún yìí ò ní rẹ́yìn wa. Bọ́dún ṣe wá ń palẹ̀ mọ́, tí ń kẹ́rù sọ́kọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, láṣẹ Ọlọ́run Ọba mi, kò ní dì wá mẹ́rù lọ o. Àwa wọn tá a jọ bẹ̀rẹ̀ ọdún yìí, á jọ parí ọdún yìí láyọ̀ àtàlàáfíà. Ibi ò ní súnmọ́ wa, kò ní súnmọ́ ẹnì kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run.